Ojú tí mo fi wo ọ̀rọ̀ yìí, ǹjẹ́ mọ̀?
Ojú wo ni?
Ẹ kílẹ̀ wí?
Mo lójú wo lẹ fi wò?
Ojú tèmi fi wò ó kọ̀ọ̀kan èébú gbogbo àfa lọ́rin jáde ní lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni àwọn tó ké ìrànjà wá, òun làwọn tá àfa dókítọ̀ ni tó pè jáde. Àwọn ọmọ nítorí sẹ̀mó, wọ́n sì torí gàárì àbí torí 5,000 tí wọ́n ó fún wọn tá bá dáhùn.
Torí wọ́n padà sọ pé bẹ́ẹ̀ kọ́.
Torí àwọn ọmọ wa ní tọ̀ bẹ́ẹ̀ kọ́ làwọn Ebi ń pa wọ́n ni.
Ẹ jẹ́ pé ebi ń pa wọ́n nù. Ìyẹn wá máa gbọ́nà tó dáa jẹun.
Jẹun kì í ṣe kéèyàn wá máa tàlú ẹ̀ lọ́pọ̀ sóyè yìí nísìn sáwọn pé inú oyè tó ní agbá chief mamu jẹ́ kan gbogbo òlú pátá, òun ni ó kírun fún wa, òun ni ó máa ṣe wáàsí fún wa, òun ni ó ta tí ó bá pọ́n ilé àfa rẹ̀ lé yọ yẹ̀yẹ́ àbí òní yẹ̀yẹ́.
Wà ní òkú mi.
Àfẹ́ àwọn àsìlámù orílẹ̀-èdè kan bẹ́ o.
Ẹ̀túnṣe rí kakọ́.
Mo tẹ̀ tún kà yín ni orílẹ̀-èdè tí mo wí yìí, àwọn aláṣẹ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn eléri wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tí ń darí orílẹ̀-èdè náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ bí wọ́n ti wá wà ń bẹ̀ náà, wọ́n kàn wà ń bẹ̀ gẹ́gẹ́ bí fọ́tò, gẹ́gẹ́ bí àwòrán tá a gbé kalẹ̀ báyìí, wọn ò rí kankan sí. Orílẹ̀-èdè tí mo wí yìí, ejò a máa mi owó. الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa làájí àgbà àtàwọn tó bí wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn wá sí àgbáyé àtàwọn tó bí wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ bàbá lágége àtàwọn àlùfáà wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ bàbá lágbàjì àtàwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá jákèjádò ayé, nílùú wa, nílùú míì, tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run bí àwọn tá a kà á lẹ̀ yìí, dákun Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá ọlọ́run ọba lùlọrin, akí wọn, akí wọn dáadáa. Ọlọ́run bá pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run má fi nǹkan kan sí bàbá.
Àmín.
Má dààmú bàbá.
Àmín.
Má fi bàbá dààmú ìlú. Má fi ìlú dààmú bàbá.
Àmín.
Bẹ́ẹ̀ náà kí gbogbo àwọn tí máa fún alẹ́mù lórí ètò Ashabul Jannati humul faizuna. Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo yín pátá.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Báyìí náà ni a kí àwọn olùtẹ́tísẹ́tò Ashabul Janna, gbogbo bí ẹ ti gbọ́, òkè alóńfóṣe ní, ìdí ìsìn ní, abáyàwó ní, gbogbo bí ẹ ti máa gbọ́ pátá tẹ wà tẹ ti ń gbọ́ báyìí, àwọn tó rí Facebook ní, àwọn lórí nǹkan kan ní, ẹni ọlọ rédíò rẹ̀ mọ́tí ní, ẹni ó wà nínú taxi ní, ẹni ó wà nínú márùwá ní, ẹni ó wà lórí ọ̀kadà rẹ̀, ẹni ó wà nínú bọ́ọ̀sì tọ̀rọ̀tọ̀rọ̀, ẹni ó wà nínú ilé ààrẹ. Ọlọ́run yóò bá wa san yín lẹ́san olóore.
Àmín.
Bẹ́ẹ̀ ti fẹ́ràn wa lórí ètò yìí, Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ tìyín náà.
Àmín.
Wala la ilaha illallah. Afẹ́ wa Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.
Alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Ohun àfa àwàlẹ̀ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali al-Imam Goni apanu kasege ẹwà Islam. Ahlan wa sahlan ya Sheikh. Àfa wa múra bí ẹni tó fẹ́ darí hajj. Ó wá jẹ́ kí o sọ pé tí mo fẹ́ sọ lónìí, ẹ̀yin máa kí àwọn alálàájì ni.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi náà sì múra bẹ́ẹ̀ náà ni. Àfa ìwà Islam, ọlọ́wọ́n ní pọ̀ máa gbọ́ ẹyin lẹ́nu.
Àmín.
Gbogbo bí ẹ bá di, ẹ máa parí àná Ọlọ́run.
Àmín.
Ọlọ́àdúrà tá a fa alájí àgbà sí fún yín.
Àmín.
Ọlẹ́ yìí tó wà sí àgbáyé sí fún yín.
Àmín.
Mo tọrọ fún yín, Ọlọ́run jẹ́ olúbẹ̀ gbogbo ọmọ kéwù bàbá wa alájí àgbà láyé ìyẹ̀wò tán lé wa, Ọlọ́run sì bẹ́ẹ̀ fún wọn.
Àmín.
Afẹ́ Islam, ọ̀rọ̀ kan ń jà rìn rìn rìn, àmọ́ kí n tó bọ́ bẹ̀, bàbá wa fi olú, Ọlọ́run bá wa pẹ̀lú bàbá.
Àmín.
Bàbá fi olú, ẹkú náwó, ẹkú náwó gbogbo àwọn àlùfáà tẹ ta lọ́rẹ nínú ọdún yẹn, àkìyìn ẹkú náwó. Gbogbo ẹni ó tún ta àwọn àlùfáà lọ́rẹ bẹ́ẹ̀, gbogbo yín la kí, ẹkú náwó. Sàá ṣiṣẹ́ sí yín lọ́wọ́, a sì ní kọ́bọ̀ lọ́wọ́ yín. Ọ̀sàwọ̀ Ọlọ́run ọ̀ràn yín sí wa náà ni Ọlọ́run yóò máa rán oore ẹ̀ sẹ́yìn náà.
Àmín.
Àwọn tó sì ní tó ṣe pé tọ̀ Ọlọ́run ò pé wọ́n rántí wa, Ọlọ́run náà ní í ṣe bẹ́ẹ̀, ara Ọlọ́run ní Ọlọ́run ó máa rántí wọn.
Àmín.
Yóò máa rántí àwa náà.
Àmín.
Yóò sàwọn náà lẹ́nu tó lè máa fà á lọ fún yàn.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Afẹ́ ìwà Islam,
Naam.
ọ̀rọ̀ kan jà ràn ràn ràn, wọ́n bú lọrin, wọ́n ní lọrin, wọ́n ní lu kínní ni, wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, wọ́n ní lọrin, wọ́n ní wọ́n ń ṣe. Àáfàá ìwà Islam, èmi wá ojú tí mo fi wo ọ̀rọ̀ yìí, ǹjẹ́ mọ́?
Ojú wo ni?
Ẹ kílẹ̀ wí?
Mo lójú wo lẹ fi wò?
Ojú tèmi fi wò ó kọ̀ọ̀kan èébú, kọ̀ọ̀kan èébú gbogbo àáfàá lọrin jáde ní lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni àwọn tó ké ìrànjà wá, òun làwọn tá àáfàá dókítọ̀ ni tó pè jáde. Àwọn ọmọ nítorí sẹ̀mó, wọ́n sì torí gàárì àbí torí 5,000 tí wọ́n ó fún wọn tá bá dáhùn.
Torí wọ́n padà sọ pé bẹ́ẹ̀ kọ́.
Torí àwọn ọmọ wa ní tọ̀ bẹ́ẹ̀ kọ́ làwọn Ebi ń pa wọ́n ni.
Ẹ jẹ́ pé ebi ń pa wọ́n nù. Ìyẹn wá máa gbọ́nà tó dáa jẹun.
Jẹun kì í ṣe kéèyàn wá máa tàlú ẹ̀ lọ́pọ̀. Ẹ̀ gbá fa ni.
Ojú tẹ̀ fi wò ó nù.
Ó ní biladaka qaddimuha ala kulli baldatin wa min ajliha aftir wa min ajliha sumi.
بلادك قدمها على كل بلدة.
Ọmọ ẹ̀jẹ̀ bẹ̀rí tí jápọ̀ àyà torí gàrí, torí sẹ̀mó 5 kg, ẹ sì tàlù yín lọ́pọ̀. Àmọ́ lu wa kọ́lẹ̀ ta lọ́pọ̀, ọ̀dọ̀ yín níbi ẹ ti jáde ńlẹ̀ ta lọ́pọ̀. Orò wo ni wọ́n ń ṣe ń lọrin? Orò wo ni wọ́n ń ṣe ń lọrin bó lẹ ti rí? Àwọn àṣà ìgbà tẹ ẹ gbọ́ yé kò sì yé yín, ẹ sì béèrè lọ́dọ̀ àwọn àáfàá yín. Ṣé àṣà lọ́wọ́ àdòrò ẹgbẹ́ ẹlẹ́ran nígbà wọ́n ń ṣèyàwó, wọ́n sì má sọ káyé ó lè dá wọn mọ̀ pé bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ ẹlẹ́ran ni wọ́n wá mú ẹran, ó lè jẹ́ ẹsẹ̀ ẹran, ó lè jẹ́ ike ẹran, wọ́n wá sokùn mọ́, wọ́n fi kọ́gi báyìí, wọ́n lẹ́gbẹ́ ẹlẹ́ran là ń ṣe, ẹgbẹ́ ẹlẹ́ran darí, ẹgbẹ́ ẹlẹ́ran là ń ṣe.
Ẹgbẹ́ ni wọ́n pè.
Ẹgbẹ́ wọn pè làwọn ọmọ ní àwọn ọmọ tó fẹ́ gba gàrí àti sẹ̀mọ́ wájú dókítà làwọn bá ní wọ́n ń sọ̀rọ̀ nílé àwọn yàtọ̀ sí Ìlọrin.
بلادك قدمها
Kìí ṣe ebú, ẹ má bú ẹnìkankan yín àfa àti ẹ bá ń jáde.
كل بلدة.
Anílùú rẹ̀ ni ọmọ tì ṣáájú gbogbo ìlú, èmi á máa sọ bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni bí ẹ bá sọlá bẹ́tìlá tíkì tí ń bẹ Maka, bí ẹ bá sọlá sàríà nẹ́bí Muhammad tí ń bẹ Maka, Maka Ìlọrin yìí ṣe gbé bẹ̀, àmọ́ tó jẹ́ ojú Ìlọrin lọ ní nǹkan méjì tá a dá kọ yìí ọparí.
Torí tàbá là ń jẹ́ lẹ́sìn, àwọn náà ọ̀dọ̀ wọn láti gbà.
Ọ̀dọ̀ wọn láti gbà.
Àwọn náà lọ̀gá.
Àwọn náà lọ̀gá. Ìlú rẹ̀ ni ọmọ tì ṣáájú, mọ yẹ̀yẹ́ ìlú rẹ̀ nítorí sẹ̀mó, mọ́ dọ̀tí ìlú rẹ̀ nítorí gàárì pẹ́rẹ́gì méjì tí wọ́n dànù láìlọ́nù fún yín. Má jẹ pẹrẹ ìlú rẹ̀ torí ₦500 àbí 5,000 wọ́n sì ní wọ́n fún wọn ní.
Torí yóò tán.
Yóò tán. Biladaka qaddimuha ala kulli baldatin.
بلادك قدمها على كل بلدة.
Kódà nítorí ìlú rẹ̀.
ومن أجلها ومن أجلها
أفطر صم. Torí ìlú rẹ̀ gbàwẹ̀ sí torí ẹ̀ sínú. Àwọn kan bẹ wọ́n gbàwẹ̀ torí Ìlọrin. Ìlọrin tẹ́ ń wò yìí, ẹ ṣe bí ẹ wọ́n wá mú irin, wọ́n tò kalẹ̀, wọ́n bẹ po sí nǹkan kan, ẹ ṣe bí wọ́n fi tẹ̀ lọrin ni. Alukurani wọ́n ètò Ìlọrin àti Tùnjínà. Àwọn ẹni Ọlọ́run tí wọ́n tẹ̀ lọrin nù ni. Lọ́jọ́ Ìlọrin ó yàtọ̀ sí gbogbo ìlú. Bẹ́ẹ̀ bá ra àwọn àfáà kan tí wọ́n kójọ tí wọ́n pé kí ni bẹ́ẹ̀ lọrin ọ̀hún náà, wọ́n bínú Ìlọrin ni. Torí pé Ìlọrin yẹn sẹ́gbẹ́ wọn. Wọ́n lè sáà lọ́dínkù annama mata mu'mina laysa fi nari yuhraku. Bẹ́ẹ̀ bá ń jó tó ń sọ bàndírì sí, ta ló ní ọ̀dà? Àbá ń ṣèyàwó ńlé wa, wọ́n mú bàndírì wá, wọ́n sì ń dákà sí dà. Mọ bọ́bẹ̀ mọ tàkìkì agbádá, ń jó lọ. Díndín lẹ́ni ọba ní, à ẹ ẹ ẹ ẹ àfa àfa ní ń jó nfa. Díndín lẹ́ni ọba, irú ijó wo ní ń jó làákọ̀ béèrè. Nọ́ọ̀sù kan, àbáyà Kùránì tó ní ẹ gbọ́dọ̀ jó, ẹ mú wá ká gbọ́. Ẹ̀yin tẹ́ ní ìmọ̀ jù á lọ, tọ́lẹ̀ mọ̀ nǹkan wò, ẹ̀yin tẹ́ kéta kéwú, tẹ́ sì kẹ́yìn páálí, tẹ́ tún ké títí ẹ mọ̀rú páálí òun èsè, ẹ mú àyà kan wánú Àlùkùránì tó ní ẹ gbọ́dọ̀ jó.
Kìí ṣèlú ẹlẹ́bọ.
Kìí ṣèlú ẹlẹ́bọ.
Kìí ṣèlú olóró.
Kìí ṣèlú olóró Ìlọrin.
A ṣe nǹkan míì ju Ọlọ́run lọ.
A ṣe nǹkan míì tó ju Ọlọ́run lọ. Bẹ́ẹ̀ bá dé wájú ọjọ́ mọ́ pìtìmù, bàbá pé ibìkan pìtìmù, bóyá mọ́lídì, bóyá máa ń ṣe ìdúpẹ́, ẹ sì gbọ́ Kùránù, wá sí ọmọ ṣẹlẹ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ bá wá ríran dáradára kan, bẹ́ẹ̀ bá tú díẹ̀ wò dáadáa, Ìlọrin kọ́ ni ó wọlé wá bá wa.
Ẹni ó wọlé wá bá wa lọ́ọ̀yà dá nǹkan òun lẹ̀.
Gbogbo ọ̀nà làá sì fi ń sánà bí wọ́n tó Ọlọ́run ti bá a kó wọn kú. Àwa la béèrè àlejò, àlejò olórí ti béèrè.
Àlejò oore la béèrè, kọ́ mọ́sà bá àlejò oore wa.
Àlejò ogún tí ó bá kóná dáadáa bá wa, Ọlọ́run bá tì wọ́n jáde.
Ọlọ́run bá tì wọ́n jáde. Gbogbo àwọn ọmọ tí ó sì wá torí sẹ̀mó, torí gàárì, torí 5,000, Ọlọ́run dákun dákun ṣàánú wọn.
Ọlọ́run jẹ́ ó yé wọn sí.
Ẹ má bèèbú bàbá tí wọ́n sọ̀rọ̀, ẹ má bu wọn, ẹ má bu wọn.
Àwọn náà mọ̀ bí ìlú ti rí, wọ́n mọ̀.
Àwọn náà mọ̀, bàbá dókítà mọ̀ bí Ìlọrin ti rí.
Wọ́n kàn mọ̀ fẹ́ ṣe ìdí ṣe òun náà.
Wọ́n mọ̀ yáàyè Ìlọrin, bàbá dókítà.
Àwọn náà mọ̀ lú yìí.
Wọ́n mọ̀ bí ìlú ti rí. Bàbá wa dókítà, wọ́n mọ̀ bóòlù Ìlọrin rí, wọ́n mọ̀ kàràkàrà Ìlọrin dáadáa.
N tá a fi béèrè kọ́ lọ́mọ tó wa sọ́nà náà nù, wọ́n sì nà díẹ̀ ní Ọlọ́run ọba àṣàánú wọn.
Ṣe báwọn náà máa tọrọ ọmọ náà? Bàbá dókítà, wọ́n mísì ọ̀nà díẹ̀ ní Ọlọ́run bá júwe ọ̀nà fún wọn.
Torí gbogbo alẹ́ làwọn pé Ọlọ́run máa sàmọ̀nà.
Ọlọ́run ṣamọ̀nà wa, ṣamọ̀nà wa mọ̀jà Sì wí ọwánu ni.
mọ̀jà sì sọ, mọ̀jà sì Àtijọ́ tó ti ṣẹlẹ̀ yìí náà, àwọn náà ti ronú lé pé tí mo ṣe yìí ọba.
Àwọn bàbá dókítà ti mọ̀ rò pé ó àgbákọ̀rọ̀ wo làwọn wá lọ sọ ìlọ́tẹnu àwọn jáde yìí Ọlọ́run.
Àwọn náà Sètánì ti agbẹnu àwọn báyìí.
Ṣètánù ṣe wá gbára àwọn kọjá wá báyìí Ọlọ́run.
Ìlú Islam.
Ìlú Islam làwọn wá lọ fìdọ̀tí yí wá báyìí.
Àwọn náà ti ń túbọ̀ àwọn kàtí ìjẹ́ mọ́.
Wọ́n ń tú àwọn ìjẹ́ nìkan wọ́n mọ̀ ní Ọlọ́run bá sànú dókítà, Ọlọ́run máa pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀ yóò ti mọ̀nà àfẹ́ wà
Àkótó kọ́ ẹ̀ tó lọ, àwa gan fúnra wa náà mọ́jà àánú òsì sí.
Àmín.
Mọ́jà àánú òsì sọ.
Wọ́n sì jẹ́ àsì wí.
Mọ́jà sì wí, mọ́sì jẹ́ wọ́n sì wá gbọ́. Ọ̀làlà haúlà.
Wala quwwata.
Bó ti Bó ti mọ̀nà.
Àfẹ́ wà Islam. Ọ̀rọ̀ kejì, ọmọ akéwú tí ó bá pọ́n ọmọ àfa rẹ̀ lé.
Náà. Ọmọ àfa rẹ̀.
Ẹbẹ̀ ni ọmọ akéwú bóyá ó di ipò kan mú ńláńlá, bóyá dẹ́gbẹ́ kan lẹ̀ òun lọ̀gá wọn lápèjúwe ọ̀dà èyí tó ga jù, bóyá ó jẹ́ sífù mamùlù kan sóyè yìí nísìn sáwọn pé inú oyè tó ní agbá sífù mamù jẹ́ kan gbogbo òlú pátá òun ni ó kírun fún wa, òun ni ó máa ṣe wáàsí fún wa, òun ni ó tà tí ó bá pọ́n ilé àfa rẹ̀ lé yọ yẹ̀yẹ́ àbí òní yẹ̀yẹ́?
Àwọn náà sì ṣe náà ni. Ọlọ́run táwọn náà sọ náà ní bá sí.
Èrò sífù mamù bẹ́ẹ̀ sì ṣe ni.
Ó sì ṣe kọ́ ló bá táwọn náà sọ náà.
Irú màmú bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé nínú ìlú màmú àgbà náà wọ́n mọ̀ pé.
Ẹ sẹ́yìn pé ní bá kọ́ ní kéwú àti gbogbo kọ́dà wọn lè ran abẹ.
Bẹ́ẹ̀ ni níta gbọ́nù wọn alẹ́ ẹran ilé àfẹ́ ni àfẹ́ ni.
Ọwọ́ adélé àfa rẹ̀ lẹ́sìn, ọwọ́ rẹ̀ ràn kan tí bọ́yọ́ ó fèrè sí gànà, ó fèrè sí lẹ́kùn. Ọba mugi, ọba sọ ọba.
Ọwọ́ ń kó ní
Bóyá náà àfa rẹ̀ gan lọ́nà.
Ya Rasulullah.
Inú àfọ òní dùn.
Ọ̀dà àfẹ́ wàsílám, ọ̀dà àfẹ́ àti kú.
Ní tó lè ṣe ni pé ẹran ìtẹ̀ràn ń bá jẹ ọ̀sán kò ní owó ẹni.
Ọ̀dà àfẹ́ wàsílám, àfẹ́ àti kú, ọmọ rẹ̀ ní wọ́n bẹ ní khalifa sàmùkà máa ní khalifa, kálukú ló ní khalifa nísìn. Ọ̀dà ọmọ rẹ̀ ní wọ́n bẹ ní khalifa, èyí tó wá jẹ ìmáàmù yìí, àbí ìtọ́ jẹ national mission nílùú kan bí ẹgbẹ́ kan yìí, àbí ìtọ́ jẹ tàfsírí àgbà kì í wá fún wọn lọ́wọ́ wọn. Kódà àwọn kan tún wá bú àfáà ni, wọ́n bú àfáà tọkọ̀ ń kéwú, irú wọn ní tún wá ń kó mọ́ wá ní kó wá sọ̀rọ̀. Ìwọ́n tó mọ̀ pé ó lálàsé ilé tó wọ́n ti kéwú, ọwọ́ agbé kínní lọ́wọ́ pé kó máa sọ̀rọ̀. Èyí náà tún wá ń sọ̀rọ̀ lẹ́ni tó lálàsí pé àfáàfáà rẹ yọ wọ̀ ná, àfáàfáà rẹ yọ wọ̀ ná, àfáàfáà rẹ yọ wọ̀ ná. Ẹni wọ́n tún wá pé àfáà tún wá pé rẹ̀ síbẹ̀. Ṣé irú ọmọ kéwú ni ṣé yọ yẹ̀yẹ́ láyé àbí ò ní yẹ̀yẹ́?
Àkọ́kọ́ náà, àáfà kankan kú.
Ẹni.
Gbogbo àwọn tí wọ́n fi ilẹ̀ wọn, àáfà wọn náà nù.
N tí ń wí náà nù.
Àáfà wọn náà nù. Kọ́ bá padà bẹ̀rẹ̀ òfin ní yẹ̀yẹ́.
Tọba padà ń bẹ̀ tí wọ́n ń fún wọn lọ́wọ́ wọn pa àfáà mi ni.
Ọlọ́wọ́ àfẹ́rẹ́ èyí tó ti ṣe òun.
Kí làwọn ò rí ní sinmi àárí àlífà onímọ̀ àlífà bàbá alájí àgbà, alájí àgbà tòní táàkà ń ṣe kan lọ́wọ́.
Báyìí lẹ́ wí ọlọ́ àdánwò tí dé tá a fi máa fàbùkù kàn wọ́n mọ́jọba wa.
Ọlọ́run oníjọ́ ṣẹlẹ̀ fáwa.
Ọ̀hún tá a wí nù.
Ọlọ́run oníjọ́ ṣẹlẹ̀ fáwa.
Àdánwò tí dé tá a fi pé àní mọ̀ wọ́n mọ́. Àti wọn náà láàmú.
Táwa rí wọn tá a ní fún wọn lọ́wọ́ wọn.
Torí wọn ò kọ́ wa lẹ́bọ. Ọlọ́run wọn fi kọ́ wa.
Wọn ò sì kọ́ wa lásà.
Wọ́n sì fàlẹ̀ Kùránì kọ́ wa. Kọ́dà wọn torí tí wọ́n bùn wá ní nǹkan ta.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bùn aláìlẹ̀ yìí nítorí alájí àgbà ni.
Gbogbo bí tá a ti lọ sọ̀rọ̀, àwa kọ́ wọn.
Àwa kọ́ wọn ọmọ wa bẹ àwọn bàbá yìí ni wọ́n mọ̀ ń bẹ̀ wọ́n fi ń gbé wa sọ̀rọ̀.
Èyí ṣe wá kọjú sílé wọn mọ̀ tọ́ bẹ́ẹ̀.
أقدم أستاذي
Gbogbo tí fi rí bẹ́ẹ̀, ọlọ́mọdé ọba wa.
والدي.
Ẹni tí bá wá rí bẹ́ẹ̀ fún lọ́wọ́, Ọlọ́run wọlé àlùkò bá wa jẹ́ àná Kọ́dà kún ó sunkún lérè pé ọmọ sí wọn lọ́run tó jẹ́ mọ́ tí ì sì ṣe tán.
Bá a sàmọ̀nà rẹ̀ kọ́ gbọ́ yé. La ilaha kó tún wá fẹ́ kún ní dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ tó jẹ́ ti kú. Bọ́ọ̀ bá ti mọ ilé àfa rẹ̀ tó mọ iye àfa rẹ̀.
Torí àwọn ọmọ wa àtàrà ọmọdọ́mọ wa gbọ́dọ̀ fi léwu mọ̀ wọn.
Dáadáa, ẹrú wọn ni wá. Ẹrú wọn ni wá.
Torí báwọn sàbẹ̀sẹ̀ lọ́dọ̀ ànẹ́bí òun bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ kéwìn náà lọ́dọ̀ àwọn afá wa.
Bó ti rí inú kò sí yàtọ̀ ńbẹ̀.
Gbogbo àwọn sàbẹ̀sẹ̀ fún ọmọ wa pa àwọn òsì tànẹ́bì mọ́.
Gbogbo ilé àwọn afá wa pátá, Ọlọ́run oníjọ́ dahoro. Afẹ́ wa Islam èyí ń dúró bẹ́ẹ̀. A fẹ́ kí àwọn alálàájì.
Bẹ́ẹ̀ni.
Fatuwatuna li yawmi tadullu ala tahiyyatil hujjaj. Àwọn alálàájì wa tí wọ́n ti ń dé, adúpẹ́ o, adúpẹ́ o. Ọlọ́run wọlá àwọn tí ń dé yìí tí mọ́lẹ̀ Ọlọ́run bẹ lára wọn, àwọn tí wọ́n lọ ṣètò Ọlọ́run nínú wọn tí mọ́lẹ̀ Ọlọ́run bẹ lára wọn. Ogun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ láwọn Iran àti Israel wọ̀nyí àti gbogbo wọn tí ń jagun, ọlọ́mọṣàbá wa pẹ̀tù sí wọn nú.
Àmín.
Àfáà Islam, èèyàn ti kú lọ, wọ́n bà nǹkan jẹ́ lọ, dúkìá wọ́n lálàsí dúkìá lọ, wọ́n bà airport jẹ́ lọ gbà, gbogbo hospital téèyàn ń bẹ lórí bẹ́ẹ̀dì wọ́n dúkinní bẹ́ẹ̀.
Ibi tí mo pa wọn gbà jáde náà wọ́n rí gbà jáde.
Níbo Ọlọ́run o, gbogbo bí wọ́n ti ń jagun lọ́wọ́ báyìí, ọlọ́mọṣàbá wa rúwọ́ ẹ̀ fún wọn, bá wa dá sí wọn láàrin Ọlọ́run, bá wa káńsù ẹ̀ kú.
Àmín.
Ká a sì bẹ àwọn aláṣẹ wa. Orílẹ̀-èdè kan bẹ o, àfẹ́ wa Islam.
Mo ti mọ fogun káwa náà kú òun bẹ́ẹ̀.
Àfẹ́ wa Islam, orílẹ̀-èdè kan bẹ o.
Ẹ̀tún sẹ̀ rí kakọ́.
Mo tẹ̀ tún kà yín ni orílẹ̀-èdè tí mo wí, àwọn aláṣẹ wọn bẹ ń bẹ, àwọn eléri wọn bẹ ń bẹ, Àwọn tí ń darí orílẹ̀-èdè náà ń bẹ ń bẹ, àmọ́ bí wọ́n ti wá wà ń bẹ̀ náà, wọ́n kàn wà ń bẹ̀ gẹ́gẹ́ bí fọ́tò, gẹ́gẹ́ bí àwòrán tá a gbé kalẹ̀ báyìí, wọn ò rí kankan sí. Orílẹ̀-èdè tí mo wí yìí, ejò a máa mi owó, kò sì ní kèé mi owó tọmọ níwọ̀n wo, bí kò mi pásù ẹyọ kan 100,000 kọ́ o, bí kò mi billions. Ọ̀bọ a máa gbówó.
Eléyìí tẹ̀ wá ń dákọ̀ yìí, ejò ti mì rí Nàìjíríà náà.
Ó ti mi rí Nàìjíríà náà.
Ẹ gbàgbé.
Eléyìí tẹ́mi tí ẹ wá ń sọ yìí, àwọn aláṣẹ wọn ò ní làákàyè.
Mo ló ti mì rí lọ́dọ̀ wa lèmi náà.
Ó ti mi rí lọ́dọ̀ wa bí ẹ̀. Orílẹ̀-èdè tẹ́mi wá ń sọ yìí, àfẹ́ wa Islam, ejò a máa mi wó, ejò ọ̀bọ a máa mi wó, bí wọ́n ti wá mi gbogbo ẹ̀ náà. Àwa ń bẹ àwọn orílẹ̀-èdè nì kí wọ́n dákun, èyí tí ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n má ṣẹnu wóró wòró ránṣẹ́ sọ́wọ́ o. Tọ́ra àrà àwọn comment kan lórí àwọn missiles tí wọ́n ń jù, àwọn lórí àwọn kíníkà tí wọ́n ń jù síra wọn, àrà àwọn comment kan.
Báyà tẹ́ ẹ fẹ́ wí ni pé tiwa náà ń bẹ lára wa.
Èyí tí ń bẹ lára wa, àwọn bandits ti ń pa wá kí n Àti ìrìyànjú.
bó tiwa náà àti ìrì tiwa náà. Àmọ́ kọ́ dákun tí wọn náà lọ́ba apani má sì jẹ́rú òdodo wọn yẹn.
Àní ká bẹ̀ wọ́n, ẹ má dá sí o, ẹ ní nǹkan kan o.
Èyí tẹ́yìn ọ̀ dá sí lọ́rùn epo tiwa yìí.
Ọ̀rọ̀ oúnjẹ.
Ọ̀rọ̀ oúnjẹ yìí.
Kíní tán ń jù ní Nàìjíríà ní kankan o.
Ẹ dákun, ẹ dákun, sẹ́wọ̀n pé.
Kíní àwọn kíní tán ń fò, tán ń gbé kíní tán lọ sọ sọ́hùn jet nkankan, ẹ ní kankan o.
Èmi ọmọ o, èmi ọmọ, àmọ́ tí mo fẹ́ wí náà ni pé gbogbo tẹ́sí pé kò jọ ẹ kò sí léèrè náà tẹ́lẹ̀. Ẹ kò sí bẹ́ẹ̀ kò sí náà ni.
Ẹ̀fọn ọ̀sá dákun.
Ẹnu níwọ̀n tí wọ́n mẹ́yìn náà, ẹ má jẹ́ àparẹ́.
Ẹ dákun, ẹ̀yin aláṣẹ ìlú orílẹ̀-èdè tẹ́jọ́ tí ń mi owó, ẹ má dá sí o.
Ẹ mọ̀ pé ẹ ti ń tọ́jú ara yín o.
Àdúrà ni ẹ máa ṣe o. Gbogbo àwọn ọmọ yín lẹ ti gba físà fún, ọwọ́ kan láyẹ̀ ń lọ́nu ni. Ẹ dákun, ẹ má dá sí ọ̀rọ̀ tí ọkàn yẹn, àdúrà ni ẹ já máa ṣe o. Àwọn ogun tí ń jà wá ń bẹ nínú igbó.
Gbogbo àti ń kébò sí tó ní ẹsẹ̀ ẹ pẹ́ gbọ́ o.
Ẹ rí kankan ṣe o.
Ẹ dákun, ẹ gbọ́ yìí o, àfikún o.
Ẹ wòye bàálù tí wọ́n tò kalẹ̀ nílùú mi.
Ẹ gbọ́ yìí o.
Ẹ wòye nǹkan ogun tí wọ́n nílùú mi. Ẹ wòye nǹkan àjà tí wọ́n nílùú mi. Ẹ mọ̀ ní kankan. Ẹ dákun bàbá, ẹ má dá sí kankan o.
Àwọn ò lè pèkúté èkúté.
Èkúté àlè pa lọ́dọ̀ wa ní
Gbèlè ejò tí ń kówó mi.
Lẹ́yìn kọ́bọ̀ ó gbówó mi lọ́dọ̀ tiwa níyìn. Ẹ dákun, ẹ má dá sí tí ọkàn yín. Èyí ò náà dúró bẹ́ẹ̀. Afẹ́ wa Islam. Ayyuhal hujjaju.
Ẹ káàbọ̀, ẹ kú múra.
Ẹ̀yin alálàájì tẹ dé, àtẹ̀yìn tẹ bọ̀ tẹ ń bẹ lórí òkè báyìí, àtẹ̀yìn tẹ tún palẹ̀ máa ti bọ́ nínú báyìí, Ọlọ́run sọ yín dé. Ẹ̀yin tẹ sì ti dé, akin pé ẹ káàbọ̀ o. Ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ káàbọ̀, ẹ máa rọra, ẹ máa rọra. Abẹ́wà Islam, nǹkan bẹ. Mo rí alálàájì kan, eyín tí wọ́n máa ń ṣe wọ́n wá lọ ṣe eyín, ó tó àtàǹpàkò mi, mo rò pé wọn ò wọ́n tiẹ̀ kí wọ́n tó fi sí lẹ́nu. Kálukú wa ń gbé ẹrẹ́rìn kíláàsì wọn lẹ́nu, wọ́n ní wọn kò fún kò rọrùn ń padà yọ kí ní ìrìn torí kò sí lójú ẹ̀ náà mi. Kí n wàhálà kí lẹ̀ para yín sí lérí, ẹ̀ ń ṣe sílífà, ẹ̀ ń ṣe góòlù.
Àkọ́kọ́ tẹ́ kọ́ nínú.
N tí mo kọ́kọ́ rí lára rẹ̀. Ẹ dákun, ahlan wa sahlan wa marhaban bikum. Ẹ̀sìn Ọlọ́run ni ẹ jẹ́ dùn yín la o. Ẹ máa gbọ́n tí o, afáwà Islam. Kayfa tarawna bayta Allah, bóò lẹ ti rí ilé Ọlọ́run tẹ́ lọ ní sí?
Bó lẹ bá a sí.
First question, àkọ́kọ́ béèrè wa.
Kọ́dà kéèyàn kí o kó jó ń wà sí.
Kójó wà sí.
Tó bá débẹ̀ ni yọ mọ̀ pé aa ṣe tí ń ké ni. Bí Abdulgafari Àgòrò.
Bàbá Ráúdọ̀.
Ńgbò ń dé nísìnyí àfa nǹkan tó wá lékún lára rẹ̀ dáadáa sí.
Ká ní lékún.
Ńgbò yìí eré tiẹ̀ pé kó tó lọ.
Wa kayfa tarawna, bóò lẹ ṣe rí ilé Ọlọ́run. Wa kayfa tarawna ayatihi bayyinati fihi. Àwọn àmì Ọlọ́run tó fojú hàn tẹ́ bá ń bẹ̀, bóò lẹ rí sí? Àbí yín lẹ lọ́ọ́ ṣe ní? Àbí bílíọ̀n bílíọ̀n lẹ lọ́ọ́ tọrọ lára Kàábà ní? Àbí mọ́tò Lamborghini Rolls Royce lẹ́yìn náà tún lọ́ọ́ tọrọ ní? Ẹ̀yin tẹ́ ẹ bá lọ tó ṣe pé torí Ọlọ́run lẹ lọ, àwọn àbí yín léèrè. Wa kayfa tarawna ma sami'tum anhu. Bó o lẹ ṣe rí ń tẹ́ ẹ gbọ́ ń pa Mọ́kà lọ́dọ̀ àwọn àfa wa ńláńlá?
Bó wọn ṣe pèrò lọ́hùn.
Bó wọn ṣe gbèrú lọ́hùn, ṣé ìgá yàrá ṣàlàtì ṣé náà wọ́n ń gbèrú?
Bó wọn ṣe dẹ́ ní ọba pèrò lóhùn lọ́hùn.
Bó wọn ṣe dẹni ọba pé ṣé wọ́n ń gbèrú lọ́hùn, àwọn ń jòbí lọ ni, àbí wọ́n ń fi ń sà, àbí wọ́n serious pé Ẹ gbọ́dọ̀ mọ̀ bó o lẹ ṣe rí sí.
Torí ẹ gbọ́dọ̀ mọ̀. Bẹ́ẹ̀yàn bá fẹ́ gba ọ̀dọ̀ ẹnìkan kọjá bíi tá a tòsí tá a fẹ́ kírun, bó lẹ́ ṣe ṣe sùúrù fúnra yín lọ́hùn.
Àwọn obìnrin tí wọ́n, ẹ̀yin obìnrin tí wọ́n tẹ́ ẹ lọ, tí èsè pọ́wọ́ àlè ni wọ́n rán yín, tí èsè pọ́wọ́ jìbìtì ni wọ́n rán yín, tí èsè pọ́wọ́ sogúndogójì, ẹ̀sán 1 million, àmọ́ fún yín 2 million iná lẹ́ bá lọ. À ń bi yín léèrè sáwọn tọ̀hún, ṣé wọ́n sílẹ̀ kẹ̀ẹ́dì wọn lẹ̀?
Bó lẹ róbìn tí wọ́n sí.
Bó lẹ róbìnrin tí wọ́n sí, bó wọ́n ti wòyàn?
Ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ o, à ń bi yín léèrè ni o.
Ẹ káàbọ̀ o.
Kálẹ̀ ká àbà, bó lẹ rí káàbà sí? Bó lẹ rí káàbà sí?
Kabira.
Wà tawaf, bó ni tàwáfù ṣe ń tẹ kálukú mọ́lẹ̀ lọ ni àbí tẹ̀ rọra ń lọ yín jẹ́?
Ẹ rántí ọjọ́ tó fún, ẹ rántí ọjọ́ tó rọ àfẹ́ díẹ̀.
Ìyá wa bá tí mo lúwa sí ọlọ́mọ làálàá sí ìyá ni.
Àmín. Jáde bọ̀tán rẹ̀ ọ̀dà.
Jáde bọ̀ tán ìyá náà dáa torí ọ fẹ́ràn àfa pọ̀ nígbà tó bá àfa lòun náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, oníbẹ̀ bá dé Maka, oníbẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú wa, ẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú wa. Ọkọ máa sọ ìyàwó mi Bẹ́ẹ̀ bá rí wa ẹ̀ Ọ̀rẹ́ ọmọ
ẹgbẹ́sẹ̀ ńlẹ̀. Ọ̀rẹ́ ọmọ sọ̀rẹ́ mi, sọ̀rẹ́ mi ẹgbẹ́sẹ̀. Àfá ọmọ sàfá mi, ọmọ kéwọ́
Ọmọ kéwọ́ máa ṣàfá mi Bẹ́ẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú wa.
ẹgbẹ́sẹ̀ ńlẹ̀.
Ẹ wo nǹkan, ẹ wo wákà yẹn dáadáa.
Gbígbé tàgbéra ó dínú bàálù.
Gbígbé tá a gbéra àmọ́ olórí inú bàálù.
Bẹ́ẹ̀ bá
Ṣàánú wa.
Bọ́ọ̀ bá ní lọ.
Àrùkà ìyàtúwà yasùlẹ̀ mọ́nà bẹ́ẹ̀ bá rí wa ẹ̀
Bọ́ọ̀ bá ní késẹ̀ tí ń lọ ní kọ́ lọ gbọ́.
Lọ́ọ́ ní kọ́ lọ́ gbọ́.
Ọ sọ̀rọ̀ mọ́kà mbẹ́.
Oníbẹ̀ ronú owó ẹ̀wò wàhálà bẹ́ẹ̀ bá rí wa ẹ̀ ṣàánú. Ẹ̀ẹ́dẹ́ ẹ̀ẹ́dẹ́ ó jẹ àlè kọ́ lọ kọ́kọ́ jẹ pẹ̀lú eyín mọ́kà òsì tó gbédé ebó jẹ àlè lọ kọ́kọ́ jẹ.
Ẹ ṣe sùúrù kọjẹ kọjẹ.
Irú yín kọ́ là ń kí o. Oní 419 tó lọ ẹ̀yìn ọ̀lọ́ mọ́kà ọ̀lọ́ wòran ó ìtún wòran débẹ̀.
Ẹwọ kan tí ẹ lẹ́kọ̀ọ́ lárúbá dúró tì. Tọ èsì tí èbẹ̀rẹ̀ àdúrà ní ìsìn olóhùn tó ń sunkún o. Ìjọ mo wo kíní òun ní Ọmọ náà tí ò bá ní sọ lẹ́nu.
Inú bàjẹ́. Òun gbọ́ àlùkùránì.
Yóò bá ní sọ lẹ́nu.
Tọ̀hún gbọ́ àlùkùránì lárúbáwá.
Ó ní kí ló tí ìwé ní ìsìn tí ó ní wí tó kọ́ kọ́.
Omi wa bọ́ lójú ẹ̀, ẹ wá wà àwọn ọmọ tiwa tí wọ́n wá ní wo.
Kí ló tí ìwé tó ń sunkún ní ìsìn.
Kí wọ́n ti wí ní ìsìn tí wọ́n bẹ̀rẹ̀ ẹkún ní ìsìn.
Kó kóra rẹ kó lẹ́gbẹ̀ẹ́ mi. Èyí tẹ́ ẹ sì máa wí pé àwọn tó hàn nẹ́bí lè mọ̀ ní sunkún kò yé yín ni.
Wọ́n ti hàn nábì lẹ́nu.
Ẹnì kankan àwọn òun ló hàn nẹ́bí lè mọ̀ tó rí.
Èyí tẹ̀yìn àwọn àfa àti wáyà yín kọ́. Ṣe é máa láàlá sí àwọn ànábì tiwa ní.
Ìwọ àwọn àfa àtẹjọ lọ́pàdé àpòpọ̀ tẹ̀ hàn àfẹ́ ìgbẹ́ yín lé ní màá ní nǹkan.
Ẹ̀yin náà nǹkan. Ẹ̀yin tẹ̀ lọ sọ́bàjẹ́ àwọn àfa ní Mọ́kà.
Ìwọ tó ń sọ òní tiẹ̀.
Ìwọ tó owó ní tiẹ̀ ni. Kíni? Àfẹ́ ìwà Islam.
Naam.
Àwa bí inú ni ọlọ́jọ́ da fún Yaruka Yatu Ayasule Mana dáadáa kọ́ yìí.
Àmín.
Ọlọ́run ti sàyà náà lẹ́sàn olóore. Ó mú ìdáyà Alájà Khadija.
Bẹ́ẹ̀ni.
Ìdáyà nù ni. Kéwú ń bẹ́ńlẹ̀ bí omi àbá.
Ìdáyà náà lára rẹ̀ tiẹ̀.
Ìdáyà náà ẹ wá báwọn rẹ ti mú béré. Ọlọ́run sàyà yẹn lẹ́sàn orí pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá wá gàre. Amúra kankan rebe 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 pẹ̀lú ẹlẹ́ngẹ́ aláǹdàgbẹ́ àwọn orin kórin.
Gbogbo àwọn ọmọ wa ń rí mọ́ yín lọ́wọ́.
Wọ́n wá ń rí mọ́ yín lọ́wọ́. Àwọn olólùfẹ́ tá a jọ àdọ́jọ́ alẹ́ alásàrì lẹ́ túká tọrọ ẹ̀sìn lọ́hùn ẹ̀ lè dọ́jọ́ alẹ́ kan ẹ̀ túká lálásàrì ni. Afọwọ́ Islam.
Ẹ rántí gbogbo tẹ́ ẹ bá pàdé lọ́wọ́.
Ẹ rántí tẹ́ ẹ bá pàdé bí adéhùn afọwọ́ Islam. Kàlíkàbà, ẹ wo kàbà, wà tawaf, ẹ wo tàwáfù.
Was-sa'yu bayna Safa wal Marwa.
Ẹ wo gbogbo ẹ, ẹ wo gbogbo ẹ àfà.
Gbogbo ẹ̀kọ́ ni o.
Wà má ìzamzam.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo mi zamzam.
Kò sómi yìí ń bí kankan mọ́ o.
Kò sírú omi níbi kan mọ́. Wà jabal Arafa, ẹ wò kí Arafa, kí lẹ tọrọ ń bẹ?
Jabal Rahma.
Ṣé bílíọ̀n bílíọ̀n lẹ́tún lọ tọrọ ń bẹ wọn ni?
Ṣé ẹ rántí tọrọ fún ìlú yìí báyìí?
Ṣe é rántí sẹ́ẹ̀ tí ẹ tọrọ fórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ dákun, ẹ dákun, àwọn kan tọrọ, àwọn kan tọrọ.
Àwọn ìjọba wa iṣẹ́ ìgbàgbé wọn báyìí ṣe tọrọ fún
Àwọn kan tọrọ. Ẹ dákun, ẹ sì gbàgbé àwọn ìjọba wa kọ́ lọ́wọ́ fọ́nà mọ́ wọn tọ́ra àwọn yẹn mọ̀ náà o.
Àfi kí wọ́n mọ̀ láfi gbádùn o.
Ọlọ́run kọ́ fọ́nà mọ́ wọn o, Ọlọ́run kọ́ fọ́nà mọ́ wọn o. Burkina Faso, ẹ wo ti lẹ́nu ojú ọ̀nà, ẹ wo Guinea, ẹ wo Guinea, Guinea ń bẹ̀ ń afẹ́ wàsílám, ẹ wo Guinea, Guinea sì bẹ̀rẹ̀ airport láàrin oṣù 6. Ẹ wo bí wọ́n bá airport dé. Ọ̀rọ̀ tí ìlú tẹ́jọ́ tí máa ń mi owó òun mo ti gbàgbé ọkọ̀ ìlú náà. Ìlú ni yàrá làwọn bẹ̀rẹ̀ ọ̀nà títì, wọ́n lè ṣe títì ẹyọ kan, wọ́n lè ṣe fá 30 ọdún, wọn ò ní parí ẹ̀. Yàrá làwọn parí ẹ̀ náà tí wọ́n kọmíṣẹ̀ tán, tí wọ́n kóra wọn lọ bẹ̀, tí wọ́n gẹ fìlà, tí wọ́n ṣe gbó, tí wọ́n sọ ìbò òsì, tí wọ́n sọ lérí títí òsì tán. Àfa oṣù 3 àbí 5 náà láì lo títì ní àbámọ́ ohun.
Títí ọ̀nà òkè ìfọ̀mọ́ nísìnyí wọ́n ti káwọn lẹ̀, kò sí títí bẹ́ẹ̀ mọ́ ní.
Aláàjì ẹ máa ṣe Ẹ wo Guinea, ẹ wọ̀ náà wọn, ẹ wọ̀ náà.
Kò sí títí bẹ́ẹ̀ mọ́ ní lókè ìfọ̀mọ́.
Ọlọ́run o, ìlú tán tẹ́jọ́ tí mo wó dọwọ́ rẹ o, mọ́sá sàmọ̀nà àwọn ìjọba bẹ̀.
Àmín.
Afẹ́ ìwà Islam.
Ilẹ̀ bá pàdé Mọ́kà.
Fadlul hajj kathirun, ọlá tí ń bẹ fún Mákà tẹ́ lọ ni ọ̀pọ̀ púpọ̀.
Ìrun tẹ̀ ń kí ń bẹ̀ lé ládá tẹ̀ ń gbà wọ́n ẹ̀ lè rí gbàǹbò mi mà.
Wa huwa min afdalil a'mal. Iṣẹ́ tẹ́ ẹ ṣe ń bẹ ni òun ló nínú àwọn iṣẹ́ tó lọ́lá jù.
Ìlọ́po ni.
Wa ajalluha inda Allahi ta'ala. Ó sì ṣe kàǹkà lọ́dọ̀ Ọlọ́run. Ìrun tẹ́ kí n bẹ̀ ń ṣerú ẹ̀ là ń kí lọ́dọ̀ wa ní. Múdíyà máa ta ni Allahu akbar. Yọkọ̀ kí fàtíà. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Ar-Rahmanu. Allahu akbar. Ṣé irú ẹ̀ ni wọ́n kí ń bẹ̀ wọ́n? Ẹ lọ́ọ́ wò. Ṣé irú òrùn ni wọ́n pè?
Mo sì ní máa wò yín wọ̀ ọ̀hún.
Asiadu.
Mo sì ní máa họra.
Wọn ò sì ní máa họra bí wọ́n ti ń pè wọn.
Alẹ́ ilé ilé lọ, kí ló dé?
Ẹni tí wọ́n bá pè ń lọ sọ bó ṣe
Ẹ sọ bí wọ́n ti pèrún, ẹ sọ ara fi irun.
Àwọn bẹ̀ wọ́n ń kọ́ ni.
Allahu akbaru.
Wọ́n kọ́ ni ti làdá nínú.
Ti dàdá nínú. Allahu akbar. Ọ̀tán.
Aládàá ní tọ́ lọ bẹ̀ náà.
Ẹ̀kọ́ làdáni mi náà lọ bẹ ẹ̀kọ́ gbogbo ẹ̀ dákun. Bóòlù ẹ̀rọ ọ̀hún sí àfẹ́ Islam. Àfẹ́ Islam.
Naam.
Wa thawabuhu ya'dilu thawabu al-jihadi fi sabilillahi. Ẹ̀san àjìtẹ́ lọ́mọ ó ṣe déédéé ẹ̀san àwọn tí wọ́n jagun sójú ọ̀nà Ọlọ́run.
Iṣẹ́ ńlá lè lọ ṣe o.
Min ya ibadatun, inú ẹ̀ náà ni ẹ̀sìn tẹ́yìn náà sí lọ́hùn, ìjọsìn fọlọ́hùn tẹ́ sí lọ́hùn, wà á ti kunna minan nari. Inú ẹ̀san tẹ́ tún mú bọ̀ lọ́hùn nísìn òun ni pé wọ́n bọ́kun náà kó lọ́rùn yín.
Ẹ wo bẹ́ẹ̀ ẹ irun àmọ́ yẹn àsìkò lẹ́ ń kírun.
Ẹ wo ìwọ̀n ọ̀ràn yàn lọ́hùn, àsìkò lẹ́ńkì.
Àsìkò lẹ́ńkì.
Ẹdẹ Nàìjíríà tẹ́ tún máa kí lásìkò àbí ńgbà wọn bá ń pè ń tẹ́ lọ́ọ́ ṣèyàwó ń bì kan bọ̀dá alálàájì tẹ́yìn náà musabaka tuntun pẹ̀lú yàrá funfun tẹ́ gẹ̀ sábẹ́ tẹ́ǹtì tí wọ́n pè ayé àlẹ́ sọ́lẹ̀ títẹ́ gbọ́ yẹ mẹ́rin sí wa ẹ wà láàjì ẹ ìdílé lẹ̀kẹ́ lọ sí lọ́hùn.
Ẹ kọ́rọ̀ bọ̀.
Ọ̀yẹ̀kẹ́rù ọba yín o tọ́ wàtọ́ríkùn lè gòfòrò ní dunubi bẹ́ẹ̀ ti lọ́hùn ojú ọ̀nà kan ni tọ́lọ́hùn fi fèrè di gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣe.
Ẹ káàbọ̀, àrùn yín létí ni ẹ káàbọ̀ o.
Àárọ̀ yín létí ni ẹ káàbọ̀, àfẹ́ ìwà Islam ni ẹ káàbọ̀.
Ẹ má gbàgbé ní tí ẹ ṣe lọ́hùn.
Wàlá hajjul mabrur, ẹ wà á Rájì rẹ̀ ájì dáadáa, alladhi la yukhalituhu ismun, òun lè tó ṣe pé ẹ̀ṣẹ̀ òrò pọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ wo wàhálà jọ márùn-ún.
Ẹ wò wàhálà jọ márùn yìí.
Tẹ kó Mọ́kà lọ Mínà.
Ẹni tí ń sùn lórí bẹ́ẹ̀dì olómi ó wá sùn lẹ́ẹ̀lẹ́, atẹ́gùn wa ń gbé aṣọ kóńbi àwọn Aláàjì tí wọ́n wà ń sálẹ̀.
Owó àti bílíọ̀nù ẹ̀ ti jọ tàwáfù ọ̀mọ́.
Ọmọ.
Ọ̀mọ́.
Ìwà àtọlọ́lá àlù kan tó gbé ń bá ń bọ̀ ilẹ̀ ẹ̀rọ ni.
Ìwà àtọ́ba àlù kan ẹ ti jọ sùn.
Ìwà àtọ́ba àlù kan lẹ́jọ́ sùn yẹ ọmọ kálukú ẹ jọra yín lọ ni jẹ́ ìrántí wọn ni.
Ẹni tó fẹ́ tún aṣọ rẹ̀ rẹ̀ hùn tó wá gbé fún ọ pé ẹ bá ń gbélé yìí lọ́wọ́.
Ẹ bá ń gbélé yìí Ọmọ bó ṣe jẹ́.
tó fi wá bá gbé lọ́wọ́ ọmọ bó ti jẹ́.
Wàlíyé Ọlọ́run bẹ́tẹ̀ ẹjọ́ sùn tó ọmọ.
La ilaha illallah.
Ọlọ́run o. Ájì rẹ̀ òun ni alladhi la yukhalituhu ismun.
Ẹ dákun kẹ́ tó dákọ̀ tẹ́ dákọ̀.
Ẹ ọ̀ya.
Ẹ sọ̀rọ̀ kan tó sẹ́gìrì mi nísì. Ẹni wàlíyé Ọlọ́run ló dùn tí ọmọ. Gbogbo ń tà ń kà tẹ́lẹ̀ hùn yẹ̀yẹ́ lè wí hùn.
Bẹ́ẹ̀ ni.
Àtowó ni àtọ́lá.
Àtọ́lá.
Àmọ́ ìjẹ́ wàlíyé Ọlọ́run jẹ́ ni Ọlọ́run. Ó ti wà pẹ̀lú rẹ̀ ọmọ.
Afẹ́wọ̀ Islam wòlíì jẹjẹ á pọ̀ nísìnyí. Sáwọn kí wòlíì lèmi náà. Wòlíì ni mí o. Kọ́dà wòlíì mi débi pé tí n bá ń ṣe wáàsí lọ́wọ́ èmi á máa rí ní táwọn mi ò rí.
Sẹ̀sẹ̀sẹ̀ gbá ní àbí ti.
Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún mi ni. N bá ń ṣe wáàsí ntẹ́mi máa rí ẹ̀yin orí. Bẹ́ẹ̀ mi bá ń ṣe wáàsí Míkáílù máa jòkó. Ìsìráfìlù máa wà lọ́wọ́ ọ̀tún báyìí.
Mo bá wà bẹ́ẹ̀ gan lè mọ̀.
Ẹ lè mọ̀, èmi nìkan lèmi máa rí wọn. Ọ̀rọ̀ gbogbo ó lè Gáìlù máa wọlé níbo.
Àwọn kan mọ̀ pé gbogbo ìṣòro máa kó bọ̀ wá.
Gbogbo ìṣòro máa kó Ìṣòro ara tiẹ̀ gan.
Ìṣòro ara tiẹ̀ yìí.
Ìyàwó rẹ̀ ń sunkún torí tiẹ̀ kò gbádùn ẹ̀ ọwá níwọ̀ ìṣòro yẹn máa kó
Ẹ má bọ̀ wá, ẹ má mọ kọ́ bọ̀ lọ́wọ́. Irọ́ nípa, irọ́ nípa o.
Ó lè ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, bí kú bá káwa máa ṣe àgbá kan wájú Ọlọ́run jọ́ àlùkìyámà kálukó yí padà. Ẹ̀yìn alára yìí ọ̀rọ̀ yìí la wà fala jaza'un lahu illa aljanna, ẹni ọba ṣe ájì tiẹ̀ dáadáa Tí ó rò pọ̀ mẹ́sẹ̀, tí èsì pa wa ń gba nọ́mbà lẹ́gbẹ̀ẹ́ tàwáfù, tí èsì pa wa ń gba nọ́mbà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ láti
Tí ó rò pọ̀ mẹ́sẹ̀. Kì í ṣe pé ẹjẹ sájà délé ná.
Lérí òfurufú fa tá a mọ̀ bá láǹdì àní láǹdì ajá tí bá nọ́mbà la ilaha illallah. Àwọn tí ọba ṣe tí wọ́n bá ń Lọ́ọ́ dìlí tiẹ̀ o, lọ́ọ́ dìlí tiẹ̀.
Tó bá gba nọ́mbà lọ dìlé tiẹ̀.
Ọlọ́run òkú ọmọ fẹ́ yàwó mẹ́rin fẹ́ mẹ́rin bọ́ba ti nípa ti lè tọ́jú wọn. Afẹ́ Islam fala jaza'un lahu illa aljanna.
Naam.
Ẹni ó ṣe àjì tiẹ̀ dáadáa pẹ̀lú owó tó dáa pẹ̀lú ogun rẹ̀ wọ́n ràn náà ni òun náà lọ́ràn rẹ̀ ni. Àmọ́ ẹni wọ́n ràn kì í ṣe pé wọ́n ń jalè àwọn àníjẹ máa fi túbá, kì í ṣe pé wọ́n ń ṣe tí ọ̀dà kan àwọn àníjẹ máa fi túbá, kì í ṣe pé ń pa àwọn èèyàn lẹ́kún ọwọ́ ni wọ́n lọ mọ́kà ń bẹ̀ ìwọ náà wàá kọrí ọ̀hún ọwọ́ adé wọ́n wá kálukú wá sẹnu gbígbà wọn kálá làájì ọ̀hún sọ yín lọ sọ yín bọ̀, ọ̀hún sọ yín lọ sọ yín bọ̀ pẹ̀lú wọn náà ṣe máa ro owó tó ń mú lọ òtún wá dé tán wá ń pé ó ti gbá adé ànábì wọlé kóró.
Ó ti gba adé ànábì wọlé kóró.
Ó ti gbá adé ànábì wọlé wẹ́rẹ́.
Ó ti gba adé ànábì wọlé kóró.
Yé wẹ́rẹ́ lọ́gàrà balẹ̀ dé Mẹ́dínà.
Ó ti gba adé ànábì wọlé kóró.
Adé kọ́.
Wọ́n tẹ̀lé ẹni tó bá.
Akẹ́tẹ̀ ni.
Wọ́n lẹ́ni tó bá mú otí ọ̀dà lọ àfa kan ṣiṣẹ́ wá sí ó ní kò yẹ kó wọn lẹ́kọ̀ọ́ mọ́ Sàtánì lọ́rùn.
Ṣètánì náà pàdé Ṣètánì nù.
Toró ho sètáni náà ló kó lọ.
Ọmọ yahoo tọrọ mọ́ká tó àwọn àlọ́ lẹ́kọ̀ọ́ Ṣètánì.
Ọ mórí nu.
Àwọn òmóore nù. Bàbá rẹ̀ lọ́lọ́lẹ̀ ọ̀gá yín nù.
Ọ̀gá rẹ̀ lọ́lọ́ bá.
Ó sì ná tọ́ lọ mọ́kà tí wọ́n lọ lẹ́kọ̀ọ́ mọ́ Ṣètánì.
Tí wọ́n bá ti lọ́dọ̀ọ̀sì kòkò wò nílẹ̀kùn mọ́.
Ó sì ná lálàájì lálàájá ẹ lọ mọ́kà ẹ wọ́n lọ lẹ́kọ̀ọ́ àṣetánì. Ọ̀gá yín nù.
Ọkàn sọ pé ẹ mọ̀jẹ̀ mi ò lẹ́kọ̀ọ́.
Ẹ mọ́ọ́rẹ́ nu ọ̀gá yín nù. Ó jàǹbá tọ́ lọ mọ́kà tí lọ lẹ́kọ̀ọ́ mọ́ Ọkọ̀ yẹ kọ́ lẹ́kọ̀ọ́.
Kò yẹ kí wọ́n lẹ́kọ̀ọ́. Tọrọ ga rẹ̀ nù.
Àkúrọ́ mọ́ ni takò nítorí pọ́lọ́run ní òkò yàn yọ àwọn adọ́ wọn lọ lẹ́kọ̀ọ́ kí lọ́n lẹ́kọ̀ọ́ sí bá mi tiẹ̀ lọ́n lọ́ lẹ́kọ̀ọ́ wù. Kálukó yí padà. Afáyọ̀ Islam kọ́lá Abu Huraira. Ẹ wá wò wọ́n á ní falahajju wasilatun lil muhabbatillah.
Allah.
Ká ṣe àjìbá ti ṣe wasilatun lil muhabbatillah. Akasọ̀ kan ni.
Ọ̀fẹ́ sopọ̀ mọ́ Ọlọ́run.
Ọ̀fẹ́ sopọ̀ mọ́ Ọlọ́run ni tọ́lọ́run ọlọ́run fẹ́ràn rẹ̀ wọ́n máa.
Ọlọ́run ọmọ rí ọmọ rí Ọlọ́run.
Ọmọ rí Ọlọ́run. Kọ́lá Abu Huraira radiyallahu anhu. Abu Huraira lọ sọ̀rọ̀ yìí afẹ́wà Islam.
Ọlọ́run bá yọ́nú sáfà náà.
Ọlọ́run bá yọ́nú sáfà àgbà.
Àmín.
Àwọn àfa wa àgbànú. Ó ní sami'tu Rasulallahi yaqulu man hagga man hagga falam yarfas.
Ó ní gbogbo ìgbà tí mo lò lọ́dọ̀ ànábì ìráyè nǹkan.
Ẹ lákùn ẹ wí dáadáa.
Ìráyè nǹkan mi àfi Muhammad.
Ta ló wí báwọn?
Abu Huraira.
Ẹ̀rí báwọn.
Abdulrahman ibn Sakhar. Ọdún 3 tí mo lò náà.
Tí mo lò lọ́dọ̀ àfa mi.
Ó fẹ́ mọ́ sí gbà kan tí mi yí ànábì lé.
Láàyè òun wá sí àgbáyé nù. Ó fẹ́ mọ́ sí gbà kan tí wọ́n yẹ bàbá wa láyé àgbáyé.
Àwọn ọ̀sọ́ fún bàbá pé ń lọ lérí. Àwọn bàbá ní Wọn wá wọlé lọ.
Bàbá ní ayọ̀. Wọn wá wọlé lọ. Bá dágún.
La ilaha illallah. Ẹ̀yin kọ́.
Ọmọ gbọ̀ngàn à ń darí bá sí báyìí tí bá ní nà.
Wọ́n lọ gbadé ẹ̀dá gbére.
Subhanallah. Ọlọmọsà kí wọ́n wá sí àgbáyé tí bá ní nà.
Àwọn tó afẹ́ mọ wọlé lọ.
Sọmọdé àfẹ tètè máa lọ à ń bá bàbá wa lájẹ́ àgbà ọlọ́jọ́ mú òró lọ́la kó tètè dé ilé aago 2.
Ọlọ́run fẹ́rẹ́ jẹ́ àwọn àsìkò ni.
Ọlọmọsà bá wa kí wọ́n wá sí àgbáyé.
Àmín.
Àfà mi yìí náà sá ni sá.
Wọ́n lo ìwà títí wọ́n tún lò fáwọn ọmọ kéwú.
Ọlọ́run o mọ́sà sànú ẹ̀.
Ìwà àgbàlagbà tó ọba lọ níwà nísìnyí yẹ̀yẹ́ ni kéwù rí ọ padà dà.
Yọ jẹ kò ti di ẹ̀yẹ náà. Sami'tu Rasulullahi yaqulu. Ó ní mo gbọ́ Abu Hurairah nù ó ní mo gbọ́ tà Nábì sọ báyìí mana hajj ẹni ọba ṣe hajj falamu yarfath. Kọ̀ wá sáwàdà sìnà kọ̀tà mi ó gé sìnà irú ìta ń ṣe ni Kankan kò hùwà bàjẹ́ kò rìnrìn bàjẹ́ kò sọ̀rọ̀ bàjẹ́ gbogbo yìí ń kọ̀ wá sí ẹ máa gbọ́ o.
Kò hùwà bàjẹ́.
Walam yafsuk kò sì wá pòkì lọ́wọ́.
Iṣẹ́ tẹ lọ ṣe tẹ dé rẹ̀ ń gbọ́n o.
Lẹ̀ ń gbọ́ ni o.
Iṣẹ́ tẹ lọ ṣe tẹ dé nù o.
Ẹ̀yà alálàájá alálàájá iṣẹ́ tẹ lọ sí lẹ̀ ń gbọ́ ni kò hùwà bàjẹ́ lọ́hùn.
Ká sì lówó ká dé ká tún pẹran ká pa màálù pàǹsẹ̀ à ń dúpẹ́ fọlọ́run fún hajj kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan káwọn èèyàn bá yín dúpẹ́ kálukọ́ jẹun ẹ ẹ má yá yọ̀pọ̀ rádẹ́.
Kò sí nǹkan kan. Ẹ má yá yọ̀pọ̀ rádẹ́ máa lọ pé ẹ máa mutí nǹkan dàrú nù.
Ẹ tún wá lọ pé nǹkan kí nǹkan wá.
Kọ́dà bọ̀ pa àbá pé ó ṣe wáàsí kó ṣe wáàsí kó máa rán ọ létí ni kó tún bú ẹkún pé ee.
Ti kẹ wá pèpè kúpè wá kẹ wá lọ kó àwọn rìálì tẹ iná kú àtòwò Nàìjíríà àkó nàmì ní Sáúdí o ó nàmì ní Sáúdí yìí ń kọ́ o.
Àkọ́bámú. Olórin ọlọ́kọrin bò mí.
Ẹ̀fìn tó dáa.
Ẹ sọ̀rọ̀ mọ́ká o.
Wàlámù yafsuk ẹ wá ṣe pòkì ẹ ṣe jàgídíjàgan bí gẹ́gẹ́ ṣe gbogbo ẹ ṣe lọ́hùn. Gofere lahu ma taqaddama min zambihi ọlọ́run gbogbo tó ti tìṣáájú ní ẹsẹ̀ èmi ọlọ́run wọ́n yọ̀dá ẹ̀. Su'ila anil Hasan al-Basri afáyà wàsílám wọ́n wá bí àfáàgbà Hasan al-Basri léèrè ọ̀rọ̀ wọ́n ní malhajj malhajjul mabrur.
Ọlọ́mọdé ọba jẹ́. Naam. Àwọn àfáàgbà. Ṣàlàyé fún wa.
Ìwọ àfa ṣàlàyé fún wa kí la ájì dáadáa rí ájì wo lọ́lọ́run tẹ́wọ́ gbà.
Àwọn tó kù lọ́wọ́ lọ́ba ṣe sọ wọn.
Àmín. Ha àfa wa ní an ta'uda zahidan fi dunya.
Allahu akbar.
Ọ̀darí hajj.
Gbogbo jagbajagba.
Jagbajagba rédèrèdè ọwá jùlẹ̀ ọwá sáfáyé ìwọ̀n bàtọ́ lọ́wọ́.
Alájà ẹ̀ ṣe mékọ̀ọ̀bù mọ́ ni.
Ah, ní èmi ti darí mọ́kà gbogbo wọn ni mo ti gbé ọdẹ ẹ̀fọ́ lọ́hùn wọ́n ṣàánú mi.
Bẹ́ẹ̀ tí mo rán àwọn ilé tẹ̀ máa lé ojú tẹ̀ máa rán
Àwọn nǹkan tí kò tọ́ pátẹ̀ máa lẹ̀ ń jọ nǹkan. Èmi ṣébi ti lọ sí lọ́hùn Ọlọ́run ṣàánú mi Ọlọ́run sì ní jẹ́ bàjẹ́. Aláàjì kìíní tí wọ́n máa ń pè ní lẹ́ẹ̀mẹ́wàá èmi ti delete nọ́mbà àní tí ọba àjì yìí jẹ́ èmi ti yọ̀dá rẹ̀ ọlájì nù Hasan al-Basri ní ájì nù. Wàrà gíba fil akhirah.
Àwọn ilé ńlẹ̀ tẹ̀ máa tà fẹ́yàn kan lẹ́ẹ̀mejì wọn.
Tẹ́ ẹ̀ máa talẹ̀ fáwọn èèyàn bíi mẹ́jọ lẹ́ẹ̀kan náà kọ́ aláàjì. Èmi ti yọ̀dá o.
Kọ́dé yìí tóun ṣe kóun tó lòun ti lọ yanjú ẹ̀ fún
Òun ti lọ yanjú ẹ̀ fún wọn. Wàrà gíba fil akhirah kọ̀ wá sí tí wù mọ́ alikiyama ni wọ́n wò.
Owó àwọn àbúrò yìí tẹ́ gbẹ́sẹ̀ lé tẹ́lẹ̀ ní pé wọ́n.
Gbogbo ẹ̀ mo ti pé kálukú ẹni 10 million kan gẹ́gẹ́ bá àwọn afá ti pín Ẹni 7 million kan.
Bẹ́ẹ̀ bá sì dòde tí kálukú máa wò tẹ́ ẹ̀ máa rọ́wọ́ lọ léwu sẹ́ẹ̀ fún kálukú ní tiwọn.
Ah, gbogbo àwọn afá là ń fún, gbogbo àwọn là ń fún.
Àkósọ́dọ̀ àkó.
Àpò gbogbo ẹ̀ lọ lé mọ́. Àyà àpò báyìí ẹ̀ sì mọ̀ pé àpò mi ti mọ̀ ọ́rán ọgbà gòròdó mi.
Tẹ́ ẹ̀ máa ranjú wọn àti ẹ̀yìn.
Ẹ fẹ́ nìkan kan tẹ́ ẹ gbẹ gbẹ gbogbo àdìpé òkú èmi ti ṣe bẹ́ẹ̀ máa ń wò fẹ́ nìkan òkú ìfún kálukú ní tiẹ̀.
Wọ́n á nítorí kí ni mo darí Mọ́kà
Èmi ti darí Mọ́kà, mo ti yọ̀dá gbogbo ẹ̀fọ́ lọ́hùn. Bẹ́ẹ̀ ni ẹ ṣe wà ní àìdàn.
Ìyàwó yìí tẹ̀ máa lùlù kùlù ńkọ́.
Látọ̀dún wo kọ́dà mo bẹ̀ ń gbà mo dé mo kúnlẹ̀ fún kó forí gbogbo lùlù tí mo ti lù ó forí jìn mí. Àwọn àlè tẹ́ ẹ̀ máa gbé wálé.
Àwọn ọmọ sẹ́yìn tí máa ṣépèlé yín ò gbé.
Wọ́n máa kọ́ lọ́wọ́ oníjọ́ da fún yín. Àwọn la ilaha illallah ó ní gbogbo ẹ̀ mo ti yà fún. Àfọwọ́ wa Islam wà á ní nàbí yẹ àìdàn àdébìnrin tó wá sọ báyìí.
Pírẹsidẹ́ǹtì ló wá lọ Mọ́kà ńkọ́.
Pírẹsidẹ̀ntì èwo?
Tó lọ Mọ́kà ńkọ́. Pírẹsidẹ́ǹtì tó bá lọ Mọ́kà.
Èwo tó pírẹsidẹ̀ntì?
Àmọ́ ní pírẹsidẹ́ǹtì tó bá lọ tó bá dé sóhun ló yí padà tí wọ́n yẹ pé.
Ah, pírẹsidẹ̀ntì tó lọ Mákà tó bá dé yóò tún máa jí owó ni. Torójú wọn ò ní kò ní owó.
Ẹ ṣe wá sí lẹ́dí ẹ sì wá sí fún wọn ni kí ájìrì ọba àgbà.
Ọ̀dà pírẹsidẹ̀ntì tọ́lọ́mùbá ní ọmọ gbọ́ tó wáyé pé ẹ lọ hajj ẹ má kówó orílẹ̀-èdè jẹ mọ́.
Ọ̀nàrẹ́bù tó bá lọ kọ́.
Kò gbọ́dọ̀ rí owó gbogbo wa kò gbọ́dọ̀ rí sápò mọ́ bó rí Ọlọ́run jẹ̀yìn à. Ẹ sínétọ̀ ńkọ́?
Sẹ́nẹ́tọ̀ kọ́.
Sínétọ̀ tó bá kó owó wa jẹ tí wọn ò fi ṣe tọ́ epo fi ṣe fún wa.
Tọ́ra àti sọ̀rọ̀ àfà tó lọ.
Bẹ́ẹ̀ ni. Àbẹ́ wa Islam sínétọ̀ tó bá lọ hajj tí ó bá náwó kó ṣàánú lówó Nàìjíríà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ lówó tí wọ́n ń fún pé máa lọ túkọ̀ 20 ṣe tí ó bá ṣe yóò tọ̀ ìtọ̀ látàyé ní sẹ́mọ̀kẹ́ sínétọ̀ ni yóò sì tọ̀ dálì kìámọ̀ ni.
Olówó tóun náà wà lọ Mọ́kà tó dé kọ́ tí máa tàtàkùtà tẹ́lẹ̀ o.
Bí ó bá yí padà kò ní pa nǹkan kan mọ́ yóò sọ ọ́ tì. Òfin Ọlọ́run.
A jẹ́ pé ilé òun kò sí ilé tọ́tẹ̀.
Ilé àṣẹ ni. Wàá ní nàbí yá àìdàn arábì tó wá ń sọ báyìí o iza kharaja al-hajju min manzilihi tálálàjì bá jáde nínú ilé ẹ̀ tí ń lọ kharaja min dunubihi kayawmi waladatihi ummuhu. Bó ti jáde ní tí ó pa owó ẹnìkan pọ̀ mọ́ tiẹ̀ kò mú nǹkan nìkan mọ́ ó jáde kó nú ẹsẹ̀ nù ní gẹ́gẹ́ bí jọ́tì yàrá bí sáyé ti ṣe wẹ́ẹ́ wẹ́ẹ́. Walahu bi kulli khutwatin ibadata sab'ina sana.
Allahu akbar kabir.
Ẹsẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbé ní a máa pé Ọlọ́run ní ẹ̀yin màláíkà ẹ máa fi kọ́ pé ó sin Ọlọ́run láàdọ́rin ọdún.
Ọlọ́run gbogbo àwọn kan bẹ
Ó sin Ọlọ́run láàdọ́rin ọdún. Gbogbo alálàájì àti alálàájì àti ẹdẹ tẹ lọ sí tọ́lọ́run àbáyé dúpẹ́ lọ́wọ́ fún àlùbáríkà sí fún yín.
Àlùbáríkà sí.
Àfáwẹ̀ wàsílám.
Àwọn tá a fẹ́ lọ Ọlọ́run sàṣẹ rọrùn fáwọn.
Hatta yarji'u ila manzili títí tó fi wá darí padà wá ààyè rẹ̀ padà. Fa iza raja tọ́ba wá darí bẹ́ẹ̀ ti darí ni fagtarimu du'aahu ẹ̀ tójú kòkòrò kó ṣàdúrà fún yín.
Bẹ́ẹ̀ bí alálàájì bá ti dé.
Bọ́lá ti dé.
Fasáfì àhù ẹ̀ bá lọ́wọ́.
Ẹ bọ́ lọ́wọ́ ẹ dì mọ́.
Ọkùnrin àtọkùnrin.
Ẹ wá ní kó ṣàdúrà ọkùnrin àtọkùnrin ló ń bá ń gbọ́ àgbẹ̀ agbọ́ lérí rédíò wọn ní àdìmọ́ alájà sílíbà tó jù rẹ̀ ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó wá lọ dì mọ́ kò sọ́ọ́lẹ̀ mọ́.
Ọkùnrin àtọkùnrin.
Ọkùnrin àtọkùnrin ní o, omi àtomi àwọn náà dì mọ́ra wọn.
Ẹ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kó tọrọ àforíjì fún fàyín náà ó mọ̀ kí fọ́rọ̀ ńlá àti àtọrọ àti foríjì àwọn.
Bẹ́ẹ̀ni. Àti foríjì àwọn ẹ wà ní tọrọ àforíjì fẹ́yìn náà.
Ìyá wa kan lè.
Mo ti mọ̀.
Ìyá wa ní bàbá Màlẹ́.
Ìyá yín. Ní bàbá Màlẹ́.
Kíá ọlọ́ọ̀kí alálàájì jọ sátidé. Ó sì darí wọlé. Ó sì lọ́dọ̀ lọ.
Ọlọ́run ti bá sí bóyá alálàájì ti àdúrà Ah, Ọlọ́run ti bá yàwó wàsílà.
Ó ṣàdúrà fún. Ìyá wa Sayyidatu Maryam.
Sayyidatu Maryam Ọlọ́run kẹyọ kẹyọ jáfe.
Ilé bàbá Màlẹ́ àná wọn parí.
Ilé bàbá Màlẹ́ nu o.
Àná wọn parí sá lọ́mùsà bá kẹ́yà.
Gbogbo àwọn Abdulrasaki wa bàbá Màlẹ́ ẹ̀kú rọ̀jú o.
Lọ́mùsà kẹ́yà.
Àfọ ìwà Ìsìlámù tá a fi máa du àdúrà àwọn jẹ́ máa fa inna du'aahu mustajab. Ọlọ́run àti gbà ní bí bá ti ń tọrọ àbọ̀ Ọlọ́run sì ti gbà. Qala ba'du salihina àwọn ẹni ire bírú àwọn alájí àgbà, bírú àwọn babalágége, bírú babalágbàjì, bírú babarídòmà, bírú lenkọ̀rọ̀, bírú bàbá wọn wá sí àgbáyé, bírú apọ̀ kági, gbogbo wọn báwọn àwọn ọrú wọn ni o.
Wọ́n wá sí àgbáyé.
Àwọn wa sọ̀rọ̀ wọn ni makanu tawaf ẹ̀ẹ́ráyè tawaf tẹ́tí tawaf ni wa jabal Arafa àti òkè Arafa azimani òkè tó tóbi méjì ni wọn, n tó tóbi méjì ni wọn. Man takabbara fiha yazilluhu Allah ta'ala gbogbo ẹni bá ṣe mọ́tòmọ́tò ń bẹ̀ ni tó hùwà tilẹ̀ ní kò ṣe fún mi ń bẹ̀ ni Ọlọ́run ó yẹ yẹ láyé ni tọ́ Ọlọ́run ló ní gbogbo fáàrí bẹ̀ ni. Fàyà man sáfàrà ila Makka mo kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ lọ Maka tẹ́ ṣe ní àjò lọ Maka wàrájà ila baladihi tẹ́ sì padà sílùú yín ba'dama tamara wal hajj lẹ́yìn ìgbà tẹ́ ṣe hajj àti umra yín tán.
Bàbá yìí tí kú lọ́hùn nísìnyí náà ọmọ gbọ́ bá ti
Hani akàn Ẹ kú oríire o.
Ẹ kú oríire o.
Afẹ́ wàsílámù mo fẹ́ kẹ́ ẹ béèrè pé alálàájì tó dé torí sẹ̀mú bẹ.
Náà. Ah, ìbéèrè mi.
Ẹ béèrè alálàájì tó dé.
Kọ́dà bá lálàjì bá pè wọlé àní tábìlì lọ́wọ́ ẹ̀.
Bálálàájì kan bá pè wọlé àní tá a béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ dákun gbogbo ẹjọ́ bá pè wọlé ẹ sì kó lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Wọ́n sì torí ẹ̀ sá owó béèrè náà ni.
Ẹ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò yányá.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Àmín.
Àmín o. Látẹ̀rú dà.
Ǹjẹ́ ẹnjìníà kọ́ rí?
Látẹ̀rú dànù. Mo ti mọ̀ látẹ̀rú dànù. Bàbá Maka máa ń gbọ́. Ẹ bá kí wọn ọlọ́run jọ dáa fún ẹ ṣeun.
Alhaji wa Abdulgani Jida.
Ó ti lọ. Gbogbo àwọn àlùfáà ojúlé kọ̀ọ̀kan lọ ní táwọn àlùfáà wà, ọlọ́run níjọ́ dahoro.
Àmín.
À ń retí kọ́ọ̀lù. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Orúkọ mi ni Abdulfatai láti Ẹ̀rúdá.
Abdul ẹrú dákan yìí náà. Ọ̀ya.
Nọ́mbà bẹ̀rẹ̀ jáde.
Ẹgbẹ́ tó yìí dáadáa. Afẹ́ wàsílám.
Kí ni Abu Hurairah ta wí? Abu Hurairah tá a gbọ́ làbáyé rẹ̀ lẹ́ẹ̀kan. Abẹ́ ẹ̀gbọ́n wá sí láti gbà tá a ti bẹ̀rẹ̀. Ẹ̀yìn kí ni àfa Abu Hurairah ta wí?
Wọ́n ní òun gbọ́ lẹ́nu ànábì.
Sallallahu alaihi wasallam.
Tó bá lọ sí Mẹ́kà tó sì ṣe dáadáa. Tí ò lọ máa gba nọ́mbà, tí ò lọ máa.
Ah, ọ ti gbà.
Àtúwò mọ̀tì ẹ̀ sọ kankan mọ́, máa bọ̀ lọ́dọ̀ wa ní wàá gbàsẹ̀ mú.
Ẹni ìfọkànsí ti ń gbọ́.
Wàá gbàsẹ̀ mú.
Ẹni ìfọkànsí ti ń gbọ́.
Wàá gbàsẹ̀ mú. Tàtún lọ́wọ́ à ń bẹ̀, àtún retí. Ó kù sẹ́jú rẹ̀ pété tá a ṣàdúrà báyìí. À ń retí kọ́ọ̀lù. Ó gba àwọn ẹ̀yà wa lálàájá. Naam. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh alájà. Naam. Kí ló kọ yín bọ̀lẹ̀ tí ń pè?
Láti
Mọ́mí Abdulrahman.
Òsibí. Òsibí ní lẹ́kùnlé.
Ọ̀gá Òsibí ní
lẹ́kùnlé lè kí wo bàbá wọn sí àgbáyé. Kí ni ó yẹ kí alálàájá ọmọ ṣe tó bá dé ní Maka? Àtàlálàájá náà. Ìwà dọ̀tí. Ọ̀kan náà gbogbo èyí wọ́n tún wí mi.
Ẹni kọ́ mọ̀ mọ̀ ṣe nǹkan tí ò dáa, kọ́ mọ̀ mọ̀ parọ́ mọ́.
Bẹ́ẹ̀ bó wà ní ìran wákàtí márùn-ún rẹ̀ tí máa kí tí máa pé tẹ́lẹ̀.
Wọ́n ti kí ìrún tó ń kí lọ́hùn-ún tó ti ń kí tó ń fọ́lù ìjàmọ́ kan máa kí bẹ́ẹ̀ tó bá ti darí bẹ́ẹ̀.
Máa bọ̀ ìyá Abdulrahman wa gba sẹ̀mú lọ́dọ̀ wa ní Diamond 88.7 your shining supreme station, ìkànnì tí ọ̀lẹ́lẹ́gbẹ́ ńbẹ̀ la wà yìí, à ń bẹ nílé agodo ní Diamond báyìí. Máa bọ̀ wá gba sẹ̀mú kó oró jẹ́. Àtúnrẹ̀ jẹun tó bá tún wà ń bẹ̀.
Tàtún ló wà ń bẹ̀.
Ọlọ́mọ bá lọ́run jẹ́ má sọ̀rọ̀ nílò ọkọ̀ ọ̀bùn.
Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì jálá burú bẹ́ẹ̀ dákun ẹ ṣe sùúrù, ẹ má kó dọ̀tí bá wa o.
Ẹ dákun ẹ jọ̀ọ́ o.
Aláàfáà náà ti ń fàbàkù fà dákun lọ́ọ́ pàtì.
Ẹ dákun ẹ má gbégbé kúgbe sórí ìta o. Ẹ dákun o, ẹ̀yin lẹ ń kó dọ̀tí yíyan láwọn yín o.
Tọ́lá yìí náà ń gbé gbèsè ní tòótọ́.
Tọ́lá ń gbé pèsè o.
Ń gbé pèsè.
Ń gbé lóòótọ́ o. Tọ́wọ́n ṣàánú wa. Náà tá a tún retí kọ́ọ̀lù kan ní ká tó fi kọ́. A tún parí níjọ́ mẹ́jọ. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín bọ́lẹ̀ tí ń pè wá? Abdullahi láti agbára rẹ̀ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò rẹ̀ ká lè bá a gbọ́ dáadáa.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Kí ni nǹkan tí alálàájì ọ̀bá rí ṣe ní Maka tí ò ní hajj?
Máa bọ̀ agbàsẹ̀ mú ọ̀rọ̀ tán. Ìkẹyà tọ́lá tó gbé.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Igi àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá ń kẹ́, Ọlọ́run bá ń gẹ̀. Ọlọ́run bá yááfì àfáà mi.
Igi àtọ̀là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run má balẹ̀ àfáà mi jẹ́. Ọlọ́run má dalẹ̀ àfáà mi rú.
Kò lọ bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Yóò dá fáwọn ọmọ rẹ̀ dáadáa. Gbogbo tó fi lé ọlọ́mọdé ọbàjẹ́. Salatu rabbi wa salamuhu.
Wa salamuhu.
Salatu rabbi wa salamuhu. Ala abina alaji àgbà ní masina.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji àgbà.
Salatu rabbi wa salamu.
Ọlọ́run bá wa gẹ́ bàbá wa Alhaji àgbà. Ọlọ́run bá wa yááfì bàbá wa Alhaji àgbà.
Ala abina
Má balẹ̀ Alhaji àgbà jẹ́ láyé láyé láyé. Má jẹ́ yín wọ́n dàrú láyé láyé. Alẹ́ ní kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Àfáwẹ̀ wàsílámù. Alẹ́ ní tó kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kọ́dà kó sàgbà àfa.
Kọ́dà kọ́ mọ́ tẹ̀lé àfa rẹ̀ mọ́ná kò tẹ̀lé tó ké náà nù.
Alẹ́ ní tó ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú ṣètánì ni kò ní túmọ̀ mí.
Ẹni kéwú tí ọba tẹ̀lé tó bá ké.
Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.